Emir Ìlọrin ti kó wọn láyà jẹ. Ńsìn báyìí, Ọlọ́fà bàbá kàwé, ó lọ ìlú òyìnbó, ó láwọn èèyàn káàkiri torí wọ́n pé bíi tiwọn. At the end of the day, bàbá ń padà sọ wípé àwọn á fún àwọn Fúlàní láàyè kán fún wọn níwèé ìgbélùú, gbígbà pé ó ní embassy síbì kan. Wá tètè múná sí i, ká ṣe wọ́n bí àwọn Ìgbò, àwọn Ìgbò tó ń wá lórí omi tí wọ́n wá ń jalè nífẹ̀ẹ́ ọ̀ǹtí tí a tá a rán Mọ́rèmí sáàrin wọn, tí Mọ́rèmí lọ mú àṣírí wọn wá, tí wọ́n wá dáná sun wọ́n nílé Ifẹ̀. Ìgbà ẹni Ifẹ̀ tó sinmi. So a ní láti wádìí n tó ń ṣẹlẹ̀ so that ká lè mọ ibi tá a ti máa dáná sí àṣìṣe àwọn ọba aládé, bí Ifẹ̀ ṣe dáná sí abẹ́ Ìgbò kó tó di pé Ifẹ̀ sinmi. Àwọn nǹkan kan wà tó yẹ pé tẹ́ bá torí nǹkan kan ṣe nítorí ara yín, nígbà tó bá tán, ẹkún ẹ̀ sì máa wà, yín náà lẹ máa sún. Nǹkan tí Ọlọ́fà sọ àti tí bàbá kan sọ ń bẹ̀ wípé ẹ jẹ́ ká organize, ká wá bá a ṣe máa get Sunday Igboho, àwọn tí ẹ sọ̀rọ̀ nípa Ìbà Gani Adams ń ti.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì tó níbẹ̀.
Ọ̀rọ̀ àwọn Fúlàní tí tó ń jà rìnrìn, especially in Kwara State, ọ̀pọ̀lọpọ̀ wa a ti lọ wádìí, a rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba tó wà ní Kwara State ni wọ́n ti gbàbọ̀dè fún Yorùbá. Agídí làwọn gan, ìkọ̀ọ̀kan nínú wọn tó jẹ́ràn Yorùbá, tó jó tẹ̀rù ni wọ́n fi ń sọ ọ́ pé Yorùbá làwọn, àwọn ò kì í ṣe Fúlàní, tí wọ́n gbà wípé alágbára lọ́ba Ìlọrin, emir wọn. So láti má offend emir, emir tí ó jẹ́ kán sanwó oṣù fọ́ba kan ní Kwara State ńbẹ̀, torí pé ó insist pé Yorùbá lòun. So ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba míì ní Kwara State ni wọ́n ń bẹ̀rù emir Ìlọrin pé kó má di pé ó máa sanction wọn, kó má di pé wọn ò ní rówó gbà, wọn ò ní rójú rere ẹ̀, ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wọn gbàbọ̀dè tán torí bọ̀ kòkò àgbo, because gbogbo àwọn ìwọ lòkè ọdẹ, ìwọ ní bàbá ńlá, gbogbo wọn lọ bẹ́ẹ̀ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ wọn, ìran Yorùbá ni wọ́n títí tó mú àrán Ìgbónà ni wọ́n, but nítorí emir Ìlọrin, torí agbára tó ní tó fi ń gbẹ́sẹ̀ lé àwọn ọba kan ní Kwara State, tó ń tẹ̀ wọ́n mẹ́rẹ̀, àwọn yẹn wọn lè sọ jáde mọ́ wípé àwọn ò fẹ́ Fúlàní. Gbogbo tó dẹ̀ ń ṣẹlẹ̀ ń bẹ̀, à ń rí wípé àwọn Fúlàní, ẹni emir Ìlọrin Fúlàní ni. Emir Ìlọrin dẹ̀ ń gbọ́ wípé àwọn Fúlàní ń ba ibìkan jẹ́ nínú state ẹ̀ ń bẹ̀ ní Kwara State, kò dẹ̀ sọ̀rọ̀, kò dẹ̀ sọ̀rọ̀. Ìjọba ò dẹ̀ gbé ìgbésẹ̀ kankan. Governor náà gbẹ́nu dákẹ́ bí olúndu, kò sọ anything, kò take action. Ó ń pe Àbújá. So tábùjá ò bá sí láyé, kò lè handle state ẹ̀, but tá bá fẹ́ kówó Kwara State, wọn ní pe Àbújá. Ṣùgbọ́n láti ṣẹ́ ogun kidnapping, láti ṣẹ́ ogun bandit ní Kwara State, wọ́n wá ní ìdí dandan pé kán pe Àbújá. Àwọn gan fúnra wọn ní Kwara State níbi tán wà pẹ̀lú ọba, pẹ̀lú ìjọba, tó bá forí korí, wọ́n sì lè ṣẹ́ ogun yẹn. Ṣe bí wọ́n ṣe lẹ́kìtì State? Ṣe bá àwọn Fúlàní ṣe bọ́n ya wá sékìtì State ńgbà kan? Ṣe bí báwo pẹ̀lú kábíyèsí, gbogbo wọn ni wọ́n kóra wọn jọ tí wọ́n form security team? Ṣe báwọn náà jẹ́ kó lọlẹ̀? Ṣáwọn yẹn ò lè ṣe yẹn ní Kwara State? Ẹ wá ń fi president, ẹ ń fi president kẹ́wọ́, ẹ dẹ̀ pera yín, ẹ níran Fúlàní ni yín. Àwọn kan dẹ̀ ya wèrè inú Fúlàní, wọ́n lọ ń pa àwọn èèyàn, ẹ dẹ̀ ní sèé lórí wọn. That is why tẹ́ ẹ ṣe ń gbọ́ ìsọkúsọ táwọn ọba tó ń jẹ́ Yorùbá ń bẹ̀ ń sọ, torí ẹ̀rù jìnnìjìnnì, ẹ̀rù ìkóniláyàjẹ tí Emir Ìlọrin ti kó wọn láyà jẹ. Ńsìn báyìí, Ọlọ́fà bàbá kàwé, ó lọ ìlú òyìnbó, ó láwọn èèyàn káàkiri torí wọ́n pé bíi tiwọn. At the end of the day, Bàbá ń padà sọ wípé àwọn á fún àwọn Fúlàní láàyè kán fún wọn níwèé ìgbélùú, gbígbà pé ó ní embassy síbì kan, bóyá ó ní immigration tiẹ̀, I don't know, kán lè gba citizenship so that wọ́n á máa gbé pẹ̀lú àwọn, torí tá a bá lé wọn, kò síbi tí wọ́n ń lọ. Ṣérú ọ̀rọ̀ yẹn yẹ kó jáde lẹ́nu Ọlọ́fà of Ọ̀fà, ọba aládé Yorùbá, pé kò síbi tí àwọn olè ń lọ, kò síbi táwọn apanilẹ́kúnjayé ń lọ, kò síbi táwọn kidnappers ń lọ, so àwọn gbọ́dọ̀ dá wọn dúró káwọn jọ máa gbé láyọ̀ àtàlàáfíà? Tó ti wá ráyọ̀ àtàlàáfíà ń bẹ̀ báyìí? Ṣénú àwọn aráàlú ẹ̀ dùn? Ṣùgbọ́n kò sí nǹkan méjì, emir ti kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí wọn lọ́wọ́, because if not, kò síbi táwọn ń lọ. Ẹ dẹ̀ ti gbàgbé, ẹ ti gbàgbé gbogbo ìtàn tá a ti kà wípé ogun ogun ni wọ́n fi ń lé àwọn èèyàn, tí wọ́n fi ń lé àwọn èèyàn tó ń gbalẹ̀ wọn, tó ń gbàlú wọn. Ó dẹ̀ wà lórí ọba lásìkò tiẹ̀, ó wá fẹ́ kí Fúlàní dọmọ Ọ̀fà. Ńgbà tó bá wá yá, tí wọ́n bá lọ tán, bóyá in another 50, 70 years, á wá di pé Fúlàní ń nawọ́ sí Ọ̀fà páwọn fẹ́ jọ Lọ́fà of Ọ̀fà. Torí yẹn, kéèyàn ní àròjinlẹ̀ kó tó máa sọ̀rọ̀. Àìdè òjàgbàlagbà bójú ọmọdé ọdún yẹn ò kan ọgbọ́n ná. Àwọn wo, ìgbìmọ̀ wo nínú ìlú ni wọ́n pè mọ́ra tí wọ́n jọ ṣèpàdé wípé tí wọ́n wá conclude pé kí Fúlàní máa bá wọn gbé? Fúlàní tó ń bá yín gbé, ẹ wo jàǹbá, ẹ wo damages tí wọ́n ti ṣe. Àwọn yẹn lè fẹ́ sọ daráàlú. Fúlàní ò sí ńlọrin, Fúlàní ò sí ní Sókótó, kò sí ní Kaduna, tó yẹ pé tẹ̀yìn bá lé tọ̀dọ̀ yín, wọ́n á lọ bára wọn lọ́hùn. Ṣọ́fà lè tú lọ́la báyìí kẹ́ ẹ má yà wá sọ́sùn, kẹ́ ẹ má yà wá sọ́yọ́ State, àbí wọ́n wá lé yín padà wípé òkè o, ẹ Fúlàní ti tú yín ká o, so ẹ padà síbẹ̀. So ẹ wá lé Fúlàní lé ní sáwọn èèyàn wọn, wọn ò ní gbà wọ́n padà. Ṣé wọn ò ní gbà wọ́n sọ́dọ̀ ara wọn? Ara àwọn kan tá à ń sọ nìyẹn pé àwọn ọba Yorùbá, ẹnu ò lè sìn lára wọn, ẹnu ò lè sìn lára wọn. Àdẹ̀mọ́ bí tí wọ́n ti forí képè, àmọ́ bí tí gbogbo wọn ti gbà bọ̀dé, àmọ́ bí tí wọ́n ti, àmọ́ ẹni tó ṣépè fáwọn ọba Yorùbá. Nǹkan kan wrong pẹ̀lú wọn sẹ́ẹ̀. Aṣọ ti bàbá ńlá òun fúnra rẹ̀ ló organize kidnapper kan máa kó àwọn ọmọ ìlú, kó dẹ̀ máa gba ransom. The same thing many other places. Nígbà téèyàn jọba tó tún kógun jà aráàlú ẹ̀, so nǹkan kan ti wrong pẹ̀lú àwọn ọba yìí láti bẹ̀rẹ̀ dópin ni. Gbogbo àwọn ọba Yorùbá ẹ̀, nǹkan kan ti wrong pẹ̀lú wọn. Ibi tá a tiẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀ àtúnṣe, mi ò mọ̀. Táwọn èèyàn bá dẹ̀ mọ́, kó sọ sábẹ́ comment. Tẹ́ bá ní ká sinmi lórí wọn, ìgbà tẹ́ bá sinmi, tó bá rọ Aláàfin Ọ̀yọ́, Olúwo á dìde. Ìgbà tẹ́ bá kẹ́gbàbò yẹn náà, tó bá sá wọlé, ọba abòmí àtún dìde. Ẹ wo oríṣiríṣi nǹkan tó ń ṣe káàkiri. So la ṣe ń wò pé bóyá àpapọ̀ wọn máa lọ ṣètùtù, bóyá àpapọ̀ wọn máa lọ ṣẹbọ, bóyá gbogbo wọn máa túnlẹ̀ rọ ni. Nǹkan kan wrong sẹ́ẹ̀ tó jẹ́ pé kì í ṣojú lásán. Ó ṣeé ṣe kó jẹ́ látọ̀run, ó ṣeé ṣe kó jẹ́ ìbínú Odùduwà. Nǹkan kan wrong pẹ̀lú àwọn ọba Yorùbá. Kọ́lọ́fà ní pé kán fi àwọn Fúlàní lẹ̀, kán máa bá wọn gbé, kò síbi tán fẹ́ lọ, wọ́n ti pẹ́ ń bí. That is, wọ́n ti fọ́mọ Ọ̀fà. It means pé àwọn ọmọ Ọ̀fà tí wọ́n ti wọnú ara wọn, so wọ́n ti ń fẹ́ra, wọ́n ti di àna. Àwọn ló wá kógun dé yìí, whereas ìtàn ogun nílẹ̀ Yorùbá bó ṣe rí nìyí. Òkè Ọdẹ ti ní problem, gbogbo bí báyìí, bí báyìí, bí báyìí ti lè ní problem. Fúlàní ti jẹ baálẹ̀ láwọn oko ibì kan, especially ní Ọ̀yọ́ State. Ọ̀dọ̀ àwọn wọ́n dá àtọ̀yọ́ àti Fúlàní náà, òwò ẹrú ti kó wọn pọ̀, àti ẹ̀mọ́ ojú yẹn ò lójútùú. I don't understand, but in this case now, Ọ̀fà tún ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ń tiẹ̀ ni, but òun tún ti wá establish one thing ni wípé wọ́n ti ewé ti pẹ́ lára ọṣẹ, ó ti dọṣẹ. So mo rí wípé definitely a sì ní nǹkan kan láti ṣe, a ní nǹkan kan láti ṣe, torí tó bá yẹ ká ti gbọ́rọ̀ ọlọ́gbọ́n, tá a bá ń gbọ́rọ̀ àgọ̀ ń bẹ̀, a mọ̀ pé a níṣẹ́ ṣe, a mọ̀ pé a níṣẹ́ ṣe.
So lèmi ṣe fẹ́ mú idea wá pé kí àwọn èèyàn wa gan, under the comment section, ẹ jẹ́ kó kọ síbẹ̀ kí ni solution, àtúnṣe wo la lè ṣe lórí ọ̀rọ̀ àwọn ọba ilẹ̀ Yorùbá. Bá mọ tá a lè ṣe, ká kúkú ṣe ní ètùtù in general, ká kúkú ṣe ní ètùtù kó jẹ́ pé gbogbo ilẹ̀ Yorùbá ló máa ṣe. Wọ́n wá lè wá lọ ṣe nídìí Odùduwà nífẹ̀ẹ́ o, wọ́n lè lọ ṣe níbì kan o, but èmi rò pé bá máa suggest gan, ètùtù tó máa mú ilẹ̀ Yorùbá tùbà, tó máa mú tùṣẹ, Ifẹ̀ ló yẹ kán ti ṣe. Kán lọ ṣètò fún yẹn, kán lọ ṣètò fún yẹn kó tó pẹ́ jù, torí nǹkan tó ń lọ yìí sìn, oko Ìlá Ọ̀ràngún, Fúlàní ti lọ bẹ̀ o, and àwọn oko tó wà lábẹ́ Ìlá Ọ̀ràngún, gbogbo àwọn ibì kan ń bẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn títí wọ Èkìtì State, àmì títí wọ Kwara State. Tí a bá tètè múná sí i, ká ṣe wọ́n bí àwọn Ìgbò, àwọn Ìgbò tó ń wá lórí omi tí wọ́n wá ń jalè nífẹ̀ẹ́ ọ̀ǹtí tí a tá a rán Mọ́rèmí sáàárín wọn, tí Mọ́rèmí lọ mú àṣírí wọn wá, tán wá dáná sun wọ́n nílé Ifẹ̀. Ìgbà ẹni Ifẹ̀ tó sinmi. So a ní láti wádìí n tó ń ṣẹlẹ̀ so that ká lè mọ ibi tá a ti máa dáná sí àṣìṣe àwọn ọba aládé, bí Ifẹ̀ ṣe dáná sí abẹ́ Ìgbò kó tó di pé Ifẹ̀ sinmi. So Yorùbá náà fẹ́ sinmi ogun. Nǹkan tó wá funny ni pé àwọn ọba aládé tí wọ́n ti jẹ látijọ́ níjọ́ sí lọ́hùn lọ́hùn-ún, wọn lọ léèwé o, wọn lọ ìlú òyìnbó. Àwọn eléyìí tá a jẹ lójú wa yìí, ṣàṣà nínú wọn ni ò dé ìlú òyìnbó rí, ṣàṣà nínú wọn ni ò ka school cert, ṣàṣà nínú wọn ni wọn ṣe businessman, ṣàṣà nínú wọn ni wọn kì í ṣe ọ̀làjú. Ayé tiwọn ló wá dojúrú. So a ti wò pé, well, with what is going on now, ẹ wo ọ̀rẹ́ mi tó wà ní Àràbà TV, ó lọ ṣe àwọn research kan lórí ọ̀rọ̀ àwọn Fúlàní, especially Kwara State. Ibẹ̀ ni Ọlọ́fà ọ̀fọ̀ọ̀fà, inú iṣẹ́ tó ṣe yẹn lọ́lọ́fà ọ̀fà ti jáde tó ti ń sọ̀rọ̀. Ibẹ̀ lẹ́nìkan ti jáde tó nílùú Sunday Igboho, kíjọba pardon ẹ̀ kan jẹ́ kó wá ràn wọ́n lọ́wọ́. Àwọn ìran Fúlàní yìí náà, àwọn ìran àwọn Yorùbá wa tí wọ́n ń sponsor Fúlàní, àwọn náà jẹ́ kí ìjọba allow ẹ̀ pé kó jáde. Irú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí báyìí, ó ti ṣẹlẹ̀ káàkiri, ṣùgbọ́n a nídìí àtúnṣe látọ̀dọ̀ ìjọba, a nídìí àtúnṣe látọ̀dọ̀ àwọn ọba ọba, but àwọn ọba ọba yẹn gan, wọ́n sì nídìí omi ìyàsí mímọ́. Ọba aládé, wọ́n sì nídìí kan sàmì òróró sí wọn. Tó bá dẹ̀ pé lànà Muslim náà ni, wọ́n lè mọ bó ṣe lè ṣe deliverance fún wọn, torí gbogbo òkè ọdẹ nǹkan kan tá à ń sọ ní Kwara State yìí, gbogbo ibẹ̀ yẹn lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ ẹ̀, wọ́n ń wa gold ńbẹ̀. Fúlàní náà dẹ̀ ń lò láti wa gold. So ńgbà tẹ́ bá wá lé wọn lọ torí gold, tẹ́ ẹ bá wa wúrà tán ńkọ́, ṣé Fúlàní á kúrò ńbẹ̀? Mo ti sọ̀rọ̀ yẹn many times. N tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ní around ìlú tí àwọn wàhálà ti ń ṣẹlẹ̀ yìí, gold ni, gold ni. It's like that of Ìṣàrà Rẹ́mọ tí mo sọ ń gbà yẹn. Àwọn òkúta kan ló wà ń bẹ̀ táwọn ọmọ olè, ọmọ àlè Rẹ́mọ ń bẹ̀ tí wọ́n fẹ́ máa jí fọ́, tó fẹ́ máa tà. Ó pẹ̀lú ogun tó ń ṣe wàhálà nílùú yẹn. So gbogbo ilẹ̀ Yorùbá lógun yẹn ti wà, ogun ojú kòkòrò olè. Ńsìn báyìí, ẹ fẹ́ máa wa gold ńbẹ̀. Obìnrin tó bínú wípé ọmọ ṣẹ òun, tó gbọ́mọ yẹn tó lọ jù sódò, ó jù sínú òkun, kó tó délé, tínú ẹ̀ bá rọ̀ kó tó padà délé, ṣó lè padà lọ kó lọ gbọmọ lọ́wọ́ Olúwẹ̀rí, àbí odò ti gbọ́mọ lọ? So àwọn nǹkan kan wà tó yẹ pé tẹ́ bá torí nǹkan kan ṣe nítorí ara yín, nígbà tó bá tán, ẹkún ẹ̀ sì máa wà, ẹ̀yin náà lẹ máa sún. So màá fẹ́ ká wo iṣẹ́ tí ọ̀rẹ́ wa yẹn ní Àràbà TV tó ṣe láìpẹ́ yìí, kẹ́ ẹ lè wo nǹkan tí Ọlọ́fà sọ àti tí bàbá kan sọ ń bẹ̀ wípé ẹ jẹ́ ká organize, ká wá bá a ṣe máa get Sunday Igboho. Àwọn ò tiẹ̀ sọ̀rọ̀ nípa Ìbà Gani Adams ń tiẹ̀, Ààrẹ Ọ̀nà Kakanfò, ojú afẹ́fẹ́ yẹyẹ ní tiwọn yẹn.
Ìyẹn ń ṣààrẹ Ọ̀nà Kakanfò tó ń jẹ lọ́yọ̀ọ́ níjọ́sí. Modern Ààrẹ Ọ̀nà Kakanfò ní tiwọn, torí mi ò ríbi tí olórí ogun ti ń wọ agbádá white tó sọ̀rọ̀ ẹ̀dọ̀ Bàtálá. So ìyẹn ò tiẹ̀ kàn wá. Ẹni tá a mọ̀ ń jagunjagun ní káwa face. Kọ́lọ́un bá wa ṣe ètò tó máa dára, tó jẹ́ pé à lè padà rí Sunday Igboho àtàwọn ọmọọṣẹ́, à lè padà rí wọn lò. Kì í ṣe dandan ní ká dúró dẹni tó ń fẹ́ gbàṣẹ lọ́dọ̀ ìjọba kó tó jagun. So àwa ò sọ̀rọ̀ nípa ẹni yẹn, but Sunday Igboho àtàwọn ọmọ ẹ̀yìn ẹ̀, níta bá fi lè ràn wọ́n lọ́wọ́, ká fún wọn kán lè bá wa lọ láti lé àwọn ẹlẹ́yọ̀rọ̀ jìnnà sẹ́yìn. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó wà nínú fídíò Àràbà.
Sarki Fúlàní dà? Sarki Fúlàní dìde. Sarki Fúlàní tó rí lédè kankan lẹ́yìn Yorùbá. Torí ẹ la fi mú gbogbo ara wa pé ókè nígbà tó ti rí bẹ́ẹ̀ náà, ọmọ Ọ̀fà ní ẹ̀. They can be given indigenship of I have given them indigenship of Ọ̀fà.
Kuma local government gaba ɗaya.
Land grabbing. It is like some people are determined to cleanse the ethnic groups in Kwara South to acquire our land. The Southwest seems to be the only safe zone now. Why can't we form a collaboration with them? The Sunday Igboho is back. Why can't we make use of him?
Ẹ̀yin èèyàn, ẹ ti gbọ́n tí kábíyèsí Ọlọ́fà sọ, bí wọ́n ṣe sọ Fúlàní di ọmọ onílùú. Now, ẹ wo bàbá tí wọ́n sọ̀rọ̀ yẹn. Bàbá yẹn pe àwọn èdè kan, bóyá fọ́nrán tọlọ́fà yẹn, bóyá fọ́nrán tó kàn tiẹ̀ ti pẹ́ ni, mi ò mọ̀, ṣùgbọ́n mo rí fọ́nrán yẹn, mo dẹ̀ rí pé ó wọ̀ tí nǹkan tá a gbọ́dọ̀ sọ̀rọ̀ lé lórí. Now, ẹ gbọ́rọ̀ tí bàbá sọ. Bàbá yẹn ti parí ọ̀rọ̀. Ẹ gbọ́n tí wọ́n sọ. Wọ́n ní wọ́n fẹ́ gbalẹ̀, land grabbing ní tó ń ṣẹlẹ̀ mẹ́ẹ̀pọ̀ kọjá ní tí ẹ̀ ń fojú wò, ṣùgbọ́n ẹ̀ tí gbọ́ nǹkan kan lẹ́nu bàbá yẹn o. Wọ́n ní bí ìgbà tí wọ́n mọ̀ fẹ́ erase àwọn Yorùbá kúrò nílẹ̀ Ìgbómìnà ní South. Ó ní tẹ́ bá wọn tó ń ṣẹlẹ̀ ní Kwara, ó lẹ́rìí pé bẹ́ẹ̀ yẹn ni wọ́n dojúkọ. Wọ́n spread dá wọn bùnmí, South yẹn gangan ní target wọn. Ẹ gbọ́n tí bàbá yẹn sọ, ṣùgbọ́n ẹ̀ tí ì gbọ́ nǹkan kan. Ẹ̀yin èèyàn wa, ẹ ká lọ. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì Àràbà Tẹlifíṣàn, mo mọ̀ kí yín bó lójú ọjọ́ ṣe rí. Ẹ̀yin èèyàn, mo mú fọ́nrán kan wá lónìí. Ṣẹ́rí, gbogbo ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ ẹ ṣèrànlọ́wọ́ kan fún mi. Fọ́nrán yìí, ẹ jẹ́ ó go viral gan, ẹ jẹ́ ó go far gan. Gbogbo ibi tí àwọn ọmọ Yorùbá bá wà pátápátá, ẹ jẹ́ ó débẹ̀. Pẹ̀lú gbogbo tó ń ṣẹlẹ̀ ní Kwara yìí, tí wọ́n ń pa àwọn èèyàn nípakúpa, tí wọ́n ń fẹ̀mí àwọn èèyàn ṣòfò, tí wọ́n ń dọ́gbọ́n gbàbọ́n lọ́wọ́ àwọn èèyàn, táwọn bandit tí wọ́n ń pa wọ́n bí ẹni pẹran, ṣẹ́ẹ̀ṣì lè gbàgbọ́ pé a sì tún rí ọba aládé tí ń dé adé ilẹ̀ Yorùbá, tí wọ́n dẹ̀ ń sọ jáde lẹ́nu wọn? Wọ́n ń sọ jáde lẹ́nu wọn. Wọ́n ní àwọn Fúlàní, wọ́n kó àwọn Fúlàní jọ sáàfin wọn. Wọ́n wá ń sọ wípé gbogbo àwọn Fúlàní yìí, wọ́n láwọn kan, wọ́n náà ní kán máa lé wọn, wọ́n ní kán máa jó lé wọn, pé bó làwọn fẹ́ tì wọ́n sí, pé àwọn fẹ́ fún wọn ní citizenship ìlú àwọn, ìwé ọmọ, àwọn ó sọ wọ́n di ọmọ ìlú àwọn. Ọba aládé ilẹ̀ Yorùbá. Now, ẹ wá jẹ́ abira wa. Mo ní fídíò evidence ń bí o. Kì í ṣe pé bóyá mo wá ràrò sọ o. Mo máa fi fọ́nrán yẹn sí tẹ́yìn náà tẹ́ ẹ̀ mọ ogun náà o. Now, nígbà tí gbogbo orú nǹkan báyìí bá ń ṣẹlẹ̀, you see what is going on now. Ìpínlẹ̀ Ọ̀ṣun, ọkàn wọn ò balẹ̀. Ìpínlẹ̀ Èkìtì náà, àwọn náà ní à kò ṣeé dúró wò báyìí, security gbọ́dọ̀ tight. And ọba tó wá péré lọ́ba ilẹ̀ Yorùbá, ó tún wá ń fọwọ́ gbáyà pé àwọn Fúlàní o, òun ti fún wọn níwèé ìgbélùú, citizenship ìlú òun, kí wọ́n wá gbà á, kò síbi tóun fẹ́ lé wọn sí. And you know the plan of these people. Ẹ mọ tú tí wọ́n ń pa, ẹ mọ tí wọ́n ń dá lára, ẹ wo tú tí wọ́n ń fi àwọn èèyàn pa ní Òrékè, Òkè Ọdẹ, gbogbo àwọn ìlú wa ilẹ̀ Ìgbómìnà. Ẹ wo tú tí wọ́n ti pa nílẹ̀ Ìgbómìnà. Ẹ wo iye ìlú tó ti tú. As at last week, làwọn ọmọ Kwara kan jáde tí fídíò yẹn wà ń ta, tí wọ́n sọ pé ìlú 22 town ló jẹ́ pé ó ti tú, tí yóò sáwọn èèyàn ń bẹ̀ mọ́ torí ìkọlù àwọn bandit. Even lálẹ́ alánà yìí, lánàá alánà yìí, Wọ́n sì tún ṣàkọlù sáwọn ìlú kan, despite wípé wọ́n ti kó àwọn ológun wọlé. Wọ́n ti kó àwọn ológun wọlé nítòótọ́. Even lókè ọdẹ ń sìn, wọ́n ti dá bí ibì kan lẹ̀ táwọn ológun mọ̀ dúró sí, tó ti pè headquarter, tó yẹ pé wọ́n fẹ́ station wọn síbẹ̀ permanent ni. But upon all this, pẹ̀lú gbogbo ìgbésẹ̀ yìí, ṣó lè yọrí nígbà táwọn tá a pè ní bàbá bàbá wa, tí wọ́n bá tún ní wípé òkè àwọn tí wọ́n ń gbógun tì wá yìí, àwọn fẹ́ sọ wọ́n dọmọ onílùú? Ẹ fẹ́ tí ara yín gbọ́ lẹ́nu bàbá yìí bí wọ́n ṣe ń sọ. Ẹ fẹ́ tí ara yín gbọ́. Ọ̀nà wo wá dà tíran Yorùbá fi fẹ́ ṣẹ́gun? Ọ̀nà wo dà tá a fi fẹ́ borí àwọn ọ̀tá yìí, nígbà tó bá tún jẹ́ pé àwa kan à ń jẹ̀kuru kó tán láwo, àwa kan tún ń gbowó ẹ̀, àtún ń gbowó ẹ̀ sínú àwo padà? Now, mo ní fọ́nrán kan bí tí bàbá kan náà ti sọ̀rọ̀, tó jẹ́ ìkan nínú àwọn ọmọ Ìgbómìnà. Olóṣèlú ni wọ́n o, bọ̀ wọ́n mọ̀ pọ́rọ̀ tó wà ńlẹ̀ yìí, ó kọjá ntàmọ̀ fi politics ṣe, kì í kò ṣe kí politics bọ̀. Àwọn òótọ́ ọ̀rọ̀ kan wà tí bàbá yìí sọ tí mo fẹ́ kẹ́yìn èèyàn wá gbọ́. Gbogbo ẹ̀ ni màá mú wá fẹ́yìn èèyàn. Fọ́nrán ọba aláyé ilẹ̀ Yorùbá, Ọlọ́fà ni o, Ọlọ́fà tí wọ́n ti ní àwọn Fúlàní àwọn ò fún wọn citizenship ìlú àwọn. Can you believe that? Ẹ wo adúrú ìlú tó ti tú. Now, nǹkan kan tí ò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó máa ń sọ wípé wọ́n ń pariwo Kwara, wọ́n ń pariwo Kwara, Kwara, Kwara. Ẹ mọye ìlú tó wà ní Kwara. Ìlọrin is just a town, ìlú kan ní o nípínlẹ̀ Kwara o. Torí ẹ̀, mo gbọ́ oríṣiríṣi táwọn kan sọ pé asa ti sọ pé àwọn Kwara, Fúlàní làwọn. Kwara ò ń ṣe Fúlàní. Àwọn tí wọ́n bá declare ara ẹ̀ bóyá wọn ni Fúlàní, I don't know. Bọ̀ àwọn ìlú, èmi ní gbogbo àwọn ìlú tí wọ́n ń yọ lẹ́nu yìí, tẹ́ ẹ̀ bá gbàgbé, dọ́rin ìgbà tí ó di pé wàhálà yìí tó ti intense, tó ti ń lágbára, wọ́n ní kàn ti àwọn ọjà kan pa. Gbàrà tí wọ́n kéde bẹ́ẹ̀, táwọn local government chairman kéde bẹ́ẹ̀ náà, làwọn emir kan náà àtàwọn ọba kan náà ní wọ́n dìde pé wọ́n gbọ́dọ̀ tì í. Now, ẹ tún wá wo tó ń ṣẹlẹ̀ lọ́fà ń sìn. Ẹ má gbàgbé pé àwọn Fúlàní náà ti fẹ́ sọṣẹ́ lọ́fà o, kí wọ́n tó rí wọn lé kúò. Now, ó wà unfortunate nígbà tí mo rí fídíò yìí pé, ah, bàbá Ọlọ́fà rèé tí wọ́n ń sọ. Ẹ gbọ́ fọ́nrán yẹn, wọ́n fi sí ń sìn pé àwọn Fúlàní àkòsí táwọn fẹ́ dà wọ́n sí o, àwọn ó sọ wọ́n dọmọ Ọ̀fà. Ṣẹ́yìn náà rí pé problem wà gan? Problem ṣe kí ni ó wà. Gbogbo àwọn tó yẹ ká jọ dúró, kárí di ogun yìí, ká ṣẹ́gun yìí, kílẹ̀ wá lálàáfíà, kílẹ̀ wa kó bọ́ lọ́wọ́ àwọn ọ̀tá, àwọn gan ni wọ́n tún wá ń accommodate àwọn tó máa padà gbàbọ̀dè fún wa. Ṣe bẹ́ẹ̀ rójú táwọn èèyàn fi ń wo Kwara ń sìn? Ṣèbí ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ láyé jọ́ ń gbà yí Àfọ̀njá, táwọn kan ń kó Fúlàní. Ẹ ṣe é gbàgbé? Ẹ wá wo ibi tọ́rọ̀ yẹn tó padà yọrí sí. Now, ẹ tún wo tí bàbá kábíyèsí Ọlọ́fà táwọn náà tó ń ṣe ń sìn. Mi ò wá láti wá tàbùkù bàbá kankan àbí láti wá tàbùkù kábíyèsí kan, but ìgbà tí mo rí fọ́nrán yẹn, I was so surprised wípé, ah ah, ṣé ó tún yẹ kí irú nǹkan báyìí máa wáyé mọ́ upon gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí ni? Ṣó yẹ kí irú nǹkan báyìí máa wálé? Kẹ́ ẹ lè mọ̀ wípé problem wà. It is high time fún gbogbo aráàlú kí wọ́n dìde. Ṣe rí time tó bá yẹ ká sọ̀rọ̀, tó bá yẹ káwọn ọmọ Ọ̀fà ó sọ̀rọ̀, tẹ́ ẹ̀ bá sọ̀rọ̀, ah, bẹ́ẹ̀ tí rí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, wọ́n dẹ̀ ní mọ̀kànmọ̀kàn mọ̀kànmọ̀kàn ni o. Àwọn tó máa kàn lọ́la, we don't know. Tòkè ọdẹ la rí, tàwọn òrékè nǹkan nǹkan bíi tí wọ́n ń kọlù ń sìn la rí. Ṣé n tó ń ṣẹlẹ̀ láwọn agbègbè yẹn náà, ṣé tó bá yá, ṣé kò ní kọ̀fà? Now, àwọn ará bíi tí wọ́n ń sọ pé àwọn fẹ́ sọdọ̀mú nílùú, tó bá yá, àwọn náà lọ kó àwọn èèyàn wọn wá, wọ́n á wá fẹ́ láńbẹ̀ yẹn, àbí wọ́n á fẹ́ lá, àwọn náà ó sọra wọn di tó wù wọ́n bẹ̀. Kódà tó bá tún yá gan, wọn ó kiri. Nígbà tó ti láwọn fẹ́ sọ wọ́n dọmọ nílùú, wọ́n á sàrùn wọn mọ́ agboolé kan, àbí gbogbo àwa dojú pọ̀. Tó bá yá náà, àwọn tó bá yá náà, àwọn náà mọ̀ du ọba. Wọ́n láwọn fẹ́ ju àwọn fẹ́ jọ Ọlọ́fà.
Ṣe rí ibi tá a bára wa dé? Torí kíni? Ṣé ẹni tó bá nífẹ̀ẹ́ ìlú ẹ̀, ẹni tí ìfẹ́ ìran ẹ̀ bá jẹ lógún, ṣé wọ́n máa gbèrú ìgbésẹ̀ yìí? Kẹ́ ẹ lè mọ̀ pé problem wà gidi o. Now, màá fi fọ́nrán yẹn sí ń sìn, ẹ wò fúlì àti fọ́nrán bàbá wa kan tó sọ̀rọ̀ lórí wàhálà tó ń ṣẹlẹ̀ ní Ìgbómìnà, kẹ́ ẹ lè mọ̀ àwọn tó wà ń di ẹ̀, kẹ́ ẹ lè mọ̀ pé wàhálà yẹn, àwọn nǹkan tó yẹ kí wọ́n sọ̀rọ̀, wọn sọ̀rọ̀ láti yẹ yìí o. Ṣe gbẹ́ anything lẹ́nu wọn? Ṣe gbẹ́ anything? Tòótọ́, wọ́n ti kó àwọn ológun wá bẹ̀, wọ́n ti ṣe gbẹ ẹ̀hẹ́n. Ṣé solution nìyẹn? Gbogbo àwọn ibi tí wọ́n ti ń jí resources wa káàkiri nílẹ̀ Ìgbómìnà, who are these people? Àwọn wo ló wà behind ẹ̀ tí wọ́n ń sponsor gbogbo kinní yìí? Àwọn wo ló wà behind? Àwọn wo ló ń ṣiṣẹ́ yẹn? Ṣùgbọ́n mi ò lọ́rọ̀ púpọ̀ tí mo fẹ́ sọ, ṣùgbọ́n a gbọ́dọ̀ rírù nǹkan báyìí káàbò máa sọ, a gbọ́dọ̀ rírù nǹkan báyìí kálá ní sọ. Ẹ jẹ́ n fi fọ́nrán yẹn sí, kí n fi fọ́nrán bàbá yẹn náà sí, kájọ wò. Ẹ̀yin èèyàn, comment yín, ẹ mọ̀ fi sábẹ́ fídíò, ẹ dẹ̀ mọ̀ share ẹ. Ẹ jẹ́ kí fọ́nrán yìí, ẹ rí i pé mo sọ síwájú, ẹ jẹ́ ó go far, ẹ jẹ́ ó rìn káàkiri, káwọn èèyàn lè mọ̀ wípé nílùú Ọ̀fà wọ́n ń finá sórí òrùlé sùn. Bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe kíni, wọ́n ń finá sórí òrùlé sùn. Ní tí bàbá Ọlọ́fà rí tí wọ́n fi ń ṣe gbogbo eléyìí kò yé mi o. I don't understand. Fọ́nrán yẹn rèé, ẹ jẹ́ á jọ wò.
Woɓɓe Woɓɓe e nana Yorubaare ɗo e Fulɓe.
Yorùbá. Haúsá àti Fúlàní náà.
Woɓɓe Hawsaare Fulfulde ɓe an baddanɗo ɓe.
Ìwọ tó bá wọn sọ̀rọ̀, Wọ́n sọ gbogbo èdè tí wọ́n bá
Ɗum fuu ɗiɗi noon baddata.
Àwọn míì wọn ò gbọ́ Yorùbá bá ń sẹ́.
Woɓɓe ma e ɗo jon nanta Yorubaare.
Àwọn míì wọn ò sì gbọ́ Fúlàní.
Woɓɓe ma
Wọn ò gbọ́ Haúsá. Ẹ wá lẹ́lẹ̀ wọn kúrò lọ́fà.
Kuma o Ɓe Ọ̀fà.
Ibo náà lọ?
Woɓɓe nanta Fulfulde.
Sẹ́ríkì Fúlàní dà?
Nanta Hawsaare.
Sẹ́ríkì Fúlàní dìde.
An jooɗa to, jooɗa to non.
Sẹ́ríkì Fúlàní tó rí.
On mo jiɗɗa.
Lẹ́yìn Yorùbá.
Yorubaare noon tawi Fulfulde.
Ẹ wá lọ sunlé rẹ̀ ní ó máa lọ. Kó
Ɗum wa ɗum wula wuro makko, so wuro ɗum wiya o dilla.
Lẹ́yìn Yorùbá.
Kuma ɓaawo Yorubaare ɗum o nanta tawi Fulfulde.
Ṣé ó ti yẹ báyìí nísìnyí?
Ɓaawo ɗum.
Torí ẹ la fi mú gbogbo ara wa pé ókè nígbà tó ti rí báyìí náà ọmọ Ọ̀fà ní ẹ̀.
Wi'ugo lalle no laati noon
They can be given indigenship of, I have given them indigenship of Ọ̀fà.
Kuma lalle no ɓe kama of Ọ̀fà local government gaba ɗaya.
The bandits, they are not bandits, they are terrorists. They are terrorists. They started as herders, you know, disturbing our farmers from going to farm. Then they turned to kidnappers, kidnapping for ransom. Now they turn to, you know, terrorists, full terrorists. They've come out in their full, you know, regalia as terrorists because it seems it is the early 19th century, you know, jihad that is reincarnating now. Land grabbing. It is like some people are determined to cleanse the ethnic groups in Kwara South to acquire our land. They want to, you know, they want to acquire our land, to annex it to wherever. Since they were checkmated at the southwest, you know, region, we know that immediately the Seriki Fulani was, you know, chased out of Igbo or somewhere in Osun State, they all migrated to Kwara State. And we have bushes, we have thick, thick forests in Kwara South. Kwara South is the place where you have thick forest, especially in Igbomina land. So these people now migrated en masse to us. They have invaded our land now, and there is nothing government can do about it. So the action now being taken seems to be, you know, reactive. It should have been, you know, proactive. So government should not wait till now before starting, I mean, they started all these military operations, right? And to worsen the situation, the government, the local The seven local governments in Kwara South, especially those in affected areas, the three local governments in Kwara South that is terribly affected: Ifelodun, Irepodun, Isin. Those are the three major areas that constitute Igbomina land. And they are the one, you know, they are the areas worst hit by the attack. So the local government chairman resolved that they should close down the Kara market. The Kara market was closed down. Not quite an hour later, some traditional ruler kicked against it. They said no. And they said no. It should not be. And there are illegal minings going on in all these areas. We have illegal mining in Oreke. We have illegal mining in Okeode axis. We have illegal mining in Aguji. All these illegal miners who control them, we see them dropping something by helicopter. All these are security breaches that should have been taken seriously by the military or by the government. In Kwara particularly, we should form a collabo with the Southwest Security Network, because Southwest seems to be the only safe zone now. Why can't we form a collaboration with them? The Sunday Igboho is back. Why can't we make use of him? OPC, Gani Adams is there. Let us invite him. The government, Kwara State government, should talk to them. Extend the governor, our governor should extend his hand of friendship to them. Bring them. If they can help us fight this insecurity, why not? I think that is those are the little advice I have for now.